Gbogbo ẹ̀yin tẹ́ ń comment lọ́ndà kìíní yẹn, tẹ́ ń sọ fún pé ọyẹ kan dáríjì bẹ́ẹ̀ náà, ọyẹ kan ṣe gbá náà, ẹ fi ràn yín wò kí wọ́n pe bàbá ńlá kú bàbá yín ní bandit, kó pe bàbá yín lọ́daràn. Ẹnìkan ò tí ì dákọ̀ ọ̀daràn, ẹ ti ń sunkún káàkiri, ẹ ti ń gbẹ́rú mọ́ òfò. Ẹ̀yin wo ẹni ẹ wo, ẹ wo, ẹ má rìn sí yín jáde o, ẹ má rìn mí jáde o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta ní dédé àkókò ìgbà tí fídíò èmi Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ bá dọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ mi. Apology video kan bẹ tí mo against nípa Yusuf Ayọ̀bámi Kọ́dírì. Mo wá gba call tó pọ̀ gan-an, àwọn èèyàn pè mí, "Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, jọ̀ọ́, kò yẹ kó rí báyìí, ṣebí kan náà nìyí, ẹ jẹ́ wọn gba apology rẹ̀, ẹ jẹ́ wọn ṣe gbà, ẹ jẹ́ wọn ṣàwo." Mo wá ń sọ fẹ́ni tó pè mí last tí mi bá sí 12 to 1 o'clock lóru, ẹnì yẹn pè mí, mo sì get number mi, WhatsApp number mi. Ṣé wàá pè mí, "Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ jọ̀ọ́." Mo ní kí ni wọ́n fẹ́? Wọ́n ní ọ̀rọ̀ Yusuf Ayọ̀bámi làwọn ń bẹ̀ mí lé lórí pé fídíò yẹn kí n jọ kí n má jẹ́ kó go viral, kí n má wọn bring it down, kí Doctor PhD Yunus Tọ́lá Olúṣínà kan gba ẹ̀bẹ̀ yẹn. Wọ́n ní, "Ẹ jọ̀ọ́, orúkọ tẹ́ ẹ dá yẹn, ta ló ń jẹ́ orúkọ yẹn?" Wọ́n ní Imam Ògbómọ̀ṣọ́. Mo ní, "Imam Ògbómọ̀ṣọ́, ọmọlé ìbò ọlọmọlé Ayílára ní one." Mo ní nínú fídíò tí Yusuf Ayọ̀bámi wá ṣe yẹn, ìjẹ́ Yusuf Ayọ̀bámi dákọ̀ the Grand Imam Àgbàlú Ògbómọ̀ṣọ́, Dr. Yunus, Sheikh Dr. Yunus Tẹ́líà Olùsínà Ayílára the second, bàbá ìmáàmù àgbàlú Ògbómọ̀ṣọ́? Ǹjẹ́ Yusuf dákọ pé bàbá ìmáàmù ló ń bá wí? Àwọn tó gba PhD pọ̀ gan. Even mo lọ́rẹ́ kan tó náà ń jẹ́ Yunusa, mo ṣe ṣe bí ọ̀hún gan ló ṣe ń sọ tẹ́lẹ̀ ni. Mo lọ́rẹ́ kan tó ń jẹ́ Yunusa, ṣe é gbọ́? Ẹni tó pè mí last, mo forúkọ yín ṣe sàárà. Mo lọ́rẹ́ kan tó ń jẹ́ Yunus, òun náà ti gba PhD, ṣe gbọ́? Ó ń gbé ní Canada, mi ì mọ street tó ń gbé ní Canada yẹn. Tó bá Yusuf bá fẹ́ kí apology òun wà accepted, kó lọ ṣe another apology video pé the Grand Imam Àgbàlú Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Yunus Tẹ́líà Olùsínà Ayílára the second, Ayílára the second, kó wá fi PhD yẹn sí kíni, kó wá fi parí ẹ̀ látó máa mọ̀ pé the Grand Imam Àgbàlú Ògbómọ̀ṣọ́ ni bọ̀bọ́ yẹn ń bá wí, látó máa gbà pé bàbá àmọ́ọ̀mù Àgbàlú Ògbómọ̀ṣọ́ ní Yusuf ń tọrọ apology lọ́wọ́ wọn, because àwọn tó dá ọkọ̀ yẹn fáwọn ìsọ́rọ̀ ènìyàn dáadáa, ẹnìyẹn ní òun understand, òun understand, but kan n tó ṣe yẹn, tó ṣe yẹn náà kan gbà lọ́wọ́ ẹ̀. Mo ní ta lòun, ta ló mọ̀ ọ́, níbo ni wọ́n ti dá mọ̀ tán fi máa gba apology yẹn lọ́wọ́ ẹ̀? Ìgbà tó fẹ́ ba ìmáàmù ló kọjá, ọmọ bó ṣe ń pariwo kọ wọn náà. Tí ò bá ti lè ṣe yẹn, kó ní the Grand Imam Àgbàlú Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Yunus Tọ́lá Olùsínà Ayílára the second, the Grand Imam Àgbàlú Ògbómọ̀ṣọ́ Ayílára the second, tó bá lè fi yẹn kún inú fídíò tó bá fẹ́ ṣe, ó ti parí. Àwa gbọ́ kọ́ àti wọn bá bẹ̀rẹ̀ káàkiri àkílódé náà, kí la fẹ́ gbà lọ pé èèyàn wa kí kókó lọ sẹ́wọ̀n àníkàn kò sáré gbà ń bẹ́ẹ̀ náà, sáré gbà nú ẹ̀ kí wọ́n máa sọ pínwó lẹ́wọ̀n ni, wọ́n pínwó lẹ́wọ̀n náà, kò sáré gbà tó bá lè ṣe yẹn. Yusuf Ayọ̀bámi tó bá ti lè ṣe yẹn, Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ máa support ẹ̀, máa bẹ̀bẹ̀, máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ pé bàbá mi o, ìgbésí wọn Àgbàdo Ògbómọ̀ṣọ́, ẹ dákun, ẹ fọmọ ilé, ọmọ eke ló ń ṣe é, tí ó jẹ ló ń wá. Òun náà fẹ́ gbẹnu sí ni, ó fẹ́ ròpọ̀ mọ́go ni, ó fẹ́ ròpọ̀ mọ́go. Ẹ bá wa dáríjì. Láì ṣe yẹn.
Láì mention the Grassy Mom Àgbàlú Ògbómọ̀ṣọ́, láì mention Ayílára two, kó wá forúkọ yẹn gbá nídìí lọ. Ó ṣe nǹkan kan, irọ́ ló ṣe. Ètò ìṣe yẹn, àwọn tó kọ́ ẹ níyẹn, ìfégè ni. Sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ̀ ò dẹ̀ mọ̀rọ̀, ọ̀rọ̀ kù tó pọ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ̀ ò dẹ̀ mọ̀rọ̀, ó máa gbé kalẹ̀ ọ̀rọ̀, ó mọ èsì ọ̀rọ̀, ó máa kí lọ̀rọ̀ máa bí, ó máa kí lọ̀rọ̀ máa sọ. Mo mọ̀ ẹ́ náà, you are professional ní náà, you are professional press. Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa. Ah no, Yusuf, ọ̀rọ̀ kù tó pọ̀, àmọ́ mọ̀ ẹ́, ó dáńtọ́ náà, ó dáńtọ́. Tó wá fẹ́ pé the gas number Àgbàlú Ògbómọ̀ṣọ́ yẹn gan, jẹ́ kó sound, ó mọ̀, jẹ́ kó lẹ́fìsì, jẹ́ kẹ́fìsì inú ẹ̀ ó kó wúra. Ẹ̀ táwa ń gbà fún ìwọ kan, ìwọ kan, ìwọ kan bí èkìsà, ẹ̀ táwa ń gbà fún ìwọ kan bí èkìsà, wá jáde ń sọ pé, wá jáde sọ pé the grass number Àgbàlú Ògbómọ̀ṣọ́, fi Ayílára second fi kún sórí ìdára létí ẹ̀. Yusuf, ọ̀rọ̀ kù àbí ọ̀rọ̀ titán tó kù tó pọ̀ àbí wọ́n pè é, fi kún. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment lọ́ndà kìíní yẹn, tẹ́ ń sọ fún pé ọyẹ kan dáríjì bẹ́ẹ̀ náà, ọyẹ kan ṣe gbá náà, ẹ fi ràn yín wò kí wọ́n pe bàbá ńlá kú bàbá yín ní bandit, kọ́ pe bàbá yín lọ́daràn. Ẹnìkan ò tí ì dákọ̀ ọ̀daràn, ẹ ti ń sunkún káàkiri, ẹ ti ń gbẹ́rú mọ́ òfò. Ẹ̀yin wo ẹni ẹ wo, ẹ wo, ẹ má rìn sí yín jáde o, ẹ má rìn mí jáde o.